Ṣọ́ mi, tọ́ mi o, bàbá mi. Ìrìn àjò tá mú mi ṣìrìn, kémi má bá wọn rìn. Ìrìn àjò tá mú mi jì sọ́fìn ayé, kémi má tẹ̀sẹ̀ bọ́. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi, tọ́ mi, kémi rìn àrìn yege. Ìgbésẹ̀ tí mo máa gbé o, tá mú mi ṣẹ̀ṣẹ̀ gbé. Tèmi àfara káṣá, kémi máa tẹ̀sẹ̀ bọ̀. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi, tọ́ mi, kémi rìn àrìn yege.
When you wake up in the morning, what do you do to mommy? Good morning. When you wake up in the morning, what do you do to daddy? Good morning.
Yes, you tell daddy good morning. So, how was the night?
It was fine.
It was fine. Did you see the fairy goddess?
Yes.
Wow! So my princess is doing so great.
Ṣé dáadáa lẹ jí?
Ah, ọmọ mi dáadáa ni mo jí. Ẹ ìyá ẹ̀, àwa ti ń lọ nìyẹn o. So fast.
Honey, be a good girl at school today, okay?
Mo ti pack lunch ẹ̀
At least ẹ jẹ́ kí n wò. Okay.
O jẹ́rìí mi, ìwọ.
Ẹ wò pé máa wò ìyá sàn yìí o.
Àmín.
Gbogbo nǹkan tá à ń tọrọ lọ́dún máa ṣe.
Àmín.
Ẹ má wàá pẹ́ o, you know I'm gonna miss you.
I'm gonna miss you too. You know I love you.
Same here.
Ọmọ ẹ̀, I told you there's coffee in this. Tea is good for you, but coffee? You're too young for that.
At all.
So next time, don't drink daddy's tea. Daddy's tea has a secret recipe. Oh yeah.
Ẹ wo, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa kọ́ mọ́ mi late. Ẹ ní lọ́dún yẹn.
Orúkọ mo ti yá wèrè àbí? You think I'm crazy? Fine! Èyí sọ fún ẹ kó fún nọ́mbà àbúrò ẹ ìpè. I am talking about my glory. Ògo tá a bí mọ́ mi. Ògo tí ò yẹ kí ẹ̀dá kan kó gbà lọ́wọ́ mi. Because your stupid sister from a God-forsaken family. Ó gba ògo mi lọ. And then you protecting her. Òun protect àbúrò ẹ̀. I love you so much.
Jibola.
Mo nífẹ̀ẹ́. Nífẹ̀ẹ́ pa gbogbo ọtí.
Mo nífẹ̀ẹ́ mi.
Mo nífẹ̀ẹ́. Àmọ́ mo kàn fẹ́ kí ó bá mi ṣí fóònù yìí kí n lè bá àbúrò ẹ̀ sọ̀rọ̀. Kó wá bá mi kó dá ògo mi padà fún mi. Kó dá ògo mi padà fún mi. Ọjà mi ẹni. Get my glory forget láwùjọ ẹ̀. Wọ́n má lọ rò wípé ọmọ wa máa dé, ó dẹ̀ máa rí bàbá ẹ̀ bí wèrè. The father she has seen is the loving, caring, adorable father. Kò lè rí bí wèrè láéláé.
Jíbọ́lá, kí ló fi ṣọmọ mi?
Ọmọ wa, our daughter, ló ti gbé lọ síbi tó máa wà for good 2 àtúndì ẹ̀ bá pẹ́ tó mọ̀ pé yóò máa ń support ọkọ ẹ̀. You put your husband above all other. Pẹ̀lú tó máa rọ́ mọ́. Now, open this phone. Open this phone. Okay.
Very serious. Open the phone! Just open the phone. I need my glory. Just open the phone. Àbúrò ẹ ti gbogbo mi.
Tí mo ṣe wà yìí, ó ti rẹ̀ mí. Ah, that night, no even talk about that one. Sorry, mo wà so exhausted. No one stress wa. Ẹ̀yin girls, how far?
Hi guys.
Ẹ kú iṣẹ́. Babes.
Ah, what's up now? Ṣé wàá pa?
Àwọn apàjà.
Ẹ ti ń jáde. Ẹ má pẹ́ o. Babe, báwo?
Ọ̀rẹ́ mi, nífẹ̀ẹ́ mi, báwo ni? Jọ, kò ní bàjẹ́ fún ẹ, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni.
Ṣé kò lè?
Wig tó lò lánàá yẹn, mo fẹ́ kó yá mi, ó máa match aṣọ tí mo fẹ́ wọ̀.
Ah, ah, wig èwo?
Tó lò lánàá.
Eléyìí? Ah, ò ní bínú o. Ó ṣáà mọ̀ pé nǹkan tí bá ń lò sẹ́lẹ̀ dà mí, èmi ò kí ń yáyàn. Tí ó bá yìí jẹ́ aṣọ ń sìn, ah, kí la wà fúnra fún? Máa fún ẹni mi níyà ẹ̀. Bó sórí wig tí mo ń lò sẹ́lẹ̀ dà mí, má bínú, mi nílé ìyá ẹ̀, ṣùgbọ́n.
Àmọ̀tẹ́lẹ̀ páyé ni ẹ lára.
Èwo ni gan-an? Kí ló lẹ́nu kó ya ní wig? Tó bá dẹ̀ lè ya, wàá dẹ̀ fún. Àbí?
Ṣó gbádùn ṣá? So ẹ ti jọ ṣe meeting mi kí tó dé àbí? Ah, ó ti yé mi, ó ti yé mi, bọ̀ kò burú. Ṣebí tèmi ò bá lè fún ẹ, ṣebí wọn náà ní tó pọ̀. Kò sí nǹkan tó burú tí wọn náà bá ní ọ̀rẹ́ mi ò gbà, mo fún ẹ o, ṣebí ọ̀rẹ́ tiwọn náà ni.
Tí ẹ yẹn gan ni mo fẹ́, torí mo mọ̀ pé ilé ayé ni ẹ lára.
Ẹ kò burú, ṣe bá jọ ń ṣe pààrọ̀ ni, ẹ̀yin náà ẹ ra nǹkan tẹ́ fẹ́, èmi náà ṣàfowó ara mi ra nǹkan tí mo fẹ́.
Mo trust ẹ, ọ̀rẹ́ mi, ó ṣe kò ní bàjẹ́ fún ẹ. Ó ti tá lára wọ́n lóhùn.
Ó wà lára ẹ̀.
Okay. No qualms, èmi náà ti ń bọ̀. Ṣé o ṣọ́ pé èrò wà ń bẹ̀ ṣá? Ó yẹ kó mọ bó ṣe ń lọ. Ẹ má worry, ẹ máa rí mi sí. All right.
Ìrìn àjò tá mú mi jì sọ́fìn ayé kémi máa tẹ̀sẹ̀ bọ́. Ìrìn àjò ayé mi dọwọ́ rẹ.
Aláwárí, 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 aláwákàn, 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 aláwárí lórúkọ tá à ń pe ifá, aláwákàn lórúkọ tá à ń pe èṣù ọ̀dàrà, alárìmọ́ lórúkọ tá à ń pe ìyàmí àjẹ́. Ire tẹ́ ẹ rí lónìí ò ní bọ́ lọ́wọ́ yín. Ó ti dàṣẹ, ó ti dègún, ó ti dèpè. Ọ̀rọ̀ arúgbó bá sọ kẹ́yìn báyìí ègún ní í ṣe. Bẹ́ẹ̀ ni ó rí. Ajígbére kò, ajígbére kò, ajígbére kò, òjì kùtùkùtù yọ̀dà òǹdè. Ó ti dègún, ó ti dèpè tí mo wí lónìí ó dàṣẹ. Àníkún owó, àníkún ọlà, ẹ kọ́lé mọ́lé, ẹ ní wá sọ̀ọ̀sẹ́ káàkiri mọ́. Gbogbo ìpọ́njú ayé yín ó ti dóhun ìgbàgbé. Bẹ́ẹ̀ ni ó rí. Ọ̀tàtà ìwọ ló ṣẹ́ ní ìwọ ló ṣèyàn. Ó ti kígbe lọ wọgbó, igbó ọ̀là tẹ́kẹ̀ ẹ̀ ní wọgbó. Ẹ̀ ní dẹni ẹ̀sín, ẹ̀ ní dẹni ìyà. Ire owó kó máa bá yín lọ, ire owó kó máa bá yín lọ, ire owó kó máa bá yín lọ. Ajígbére kò, ajígbére kò, ajígbére kò, òjì kùtùkùtù mókun ọ̀là dání. Ajígbére kò lórúkọ tá à ń pe ifá. Òjì kùtùkùtù mókun ọ̀là dání lórúkọ tá à ń pe èṣù ọ̀dàrà. Ire owó kó máa bá yín gbé, ire owó kó máa bá yín lọ. Àṣẹ ńlá níbẹ̀ lẹ́nu ọká, àṣẹ kọlọ̀bọ̀ níbẹ̀ lẹ́nu làkọ̀ṣẹ. Èyí awí lónìí ó ti dàṣẹ, ó ti dèkún, ó ti dèpè. Ọ̀rọ̀ tárúgbó bá sọ kàn báyìí ègún ní í ṣe. Bẹ́ẹ̀ ni ó yẹ máa wí ogun tẹ́ bá fẹ́. Ẹ máa wí ogun tẹ́ bá fẹ́. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. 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 Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀.
Auntie, Shelley, excuse me. Ẹ jọ̀ọ́, ẹ kò fún a few minutes. Ẹ̀yin babes,
Ẹgbàá tó bá wù yín, ẹ jayé, ẹ ní problem.
Ṣé bàbá mi? Thank you.
Aláyé, ó ń ṣe mí bíi pé kí n wọlé ni o.
Ah, ó dà pé bó ṣe ń ṣe mí ló ń ṣe ẹ́ o. Sórí ìdí ọmọ yẹn lásán, ayé ẹ̀ lásán, gbogbo ẹ tí ara mi ti gbọ̀n. Ah, bí làtún á tún ṣe jẹ́ ká kúrò.
Kí ló ń ṣe wá?
Ẹ wo bí nǹkan tó ń ṣe nǹkan ló ń ṣe mí o.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ń ṣe mí bí mo ṣe wà yìí. Ẹ mo sọ fún yín nǹkan tí condition tí mo wà náà. Say make una guys just arrange 20K for make I take arrange myself for weekend. Peter ẹgbẹ́ mi wá yóò pay me. I think God beg you see. Ẹ jẹ́ kí n já yín tán. Mi ì lè mú nǹkan kan bí pẹ̀lú yín. Ọlọ́run àti máa mú mi ebi máa pa mí lọ́la. Just arrange 20K for make I just take whole body.
Hello, ó ti wà pẹ̀lú wa, ò ní problem. Ayé la gbé ẹ wá síbí báyìí wá ṣe dẹ́ni. Jáyé orí ẹ̀.
Bó ṣe owó yẹn ń ronú, má ò rí fọkànbalẹ̀.
Ọmọ ṣé mi tí mo sọ pé mo broke lẹ máa ní pé kí n tún gbọ́ mọ́. Where I want some money give am.
Ṣé ọmọ tó bá wù ẹ́, máa sanwó ẹ̀. All bills on me. You know what I'm saying?
Àlàyé já lọ jàre.
Sis, well done. You like this environment? Alpha. Hey! No worry. I'm sorry. Make we enter.
Why not now? Ah, who go pay?
Huh?
Who go pay?
Ah, you know, see my friend.
Let them do.
We are together now. We gallant.
So you wan knack na your friend wan pay. No problem now. I sha no get problem with my money.
You no know me.
Na you dey drop for 1,000 naira.
The 2,000 wey dey come, na me go dey there.
Eh, I see.
How far you grab, you no gree?
Oh yeah, na so I go collect my money sha.
Ah, ya mo go.
I go collect my money.
You enter room now, no go fit do style wey I want. I go disgrace you.
You just dey yarn opoto. I go collect my money.
No worry. Alẹ́ òní àlè mo go. Alẹ́ koko àlè. O ti mú ah. Small yansh dey shake o.
Mo dey go.
This small thing I want to finish me.
Mo dey go.
You go collect.
Sha no go put something for my drink.
You go collect.
Mo we dey go. Don drink.
For here?
Na gbadugbadu squad bí àbí o babaláyé ẹ ṣáà wọ̀. Na point and kill level. Which one word na just select na point and kill aláyé jayé lọ. Jayé orí àjẹpẹ́ ẹ ṣáà wọ̀.
Mo ti máa ń sọ fún ẹ tipẹ́, mi ò ṣe wéèyàn báyìí. Mi ò ṣe tó wá sí club láti wá máa gbóbìnrin.
Oya oya.
I'm a responsible man. Don't do this with me again, please.
Bàbá àgbàlagbà ó yé mi lẹ́nu náà ó ṣe lọ́mọ kan fẹ́ kẹ́ ẹ tútù lẹ́wọ̀n ní kẹ́ ẹ túṣà.
Irọ́, má máa ṣe bẹ́ẹ̀.
Oya nà ká máa gbádùn náà mo lè gbádùn.
Gbádùn tí.
Oya nà gbádùn kẹ́ ẹ máa gbádùn ẹ máa mà láṣọ. Ẹ ṣe nọ́mà ẹ jayé orí àjẹpẹ́ jayé orí àjẹlọ ẹ ṣáàbọ̀. Bàbá na so.
Yeah, funny.
Enjoy yourself. You ṣá.
Wọ́n ní báwo ni?
Babe, ó mo wá pàjáre. Ok, tó bá mọ nǹkan táyé àwọn ọ̀rẹ́ mi ṣe lálẹ́, in fact, wàá wà shocked.
Ẹ̀ẹ́.
Adé club, gbogbo wọn ṣe yàmà yàmà. Wọ́n mú obìnrin kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni pọ́n mú àkàrà. Wọ́n wá fẹ́ tí obìnrin ṣe ìbòdì à ìjọ òun bá yín rìn òṣì tẹ̀yìn rìn.
Lọ́rọ̀ kan ṣá, ọmọ wà lọ́dọ̀ ẹ̀ mẹ́yìn àbí?
Èmi máa gbóbìnrin sùn kẹ́. Ó fi gbogbo oríyàn tèmi jẹ́, èmi máa ń dá sùn ni.
Mo jẹ́rìí ẹ̀.
Ọmọ mi ńkọ́?
Ìyẹn kẹ̀, tí mo kọ́kọ́ fẹ́ lẹ̀, ó ti lọ sùn.
Ah, ok.
Èmi náà wo program kan ni mo ní tí n bá wò ó tán, kí èmi náà lọ sùn ni.
Ah, wo máa wo program kò gbàgbé ọmọ mi o, tètè lọ sùn.
Okay.
Okay now, kò sí wàhálà, kò dára.
Take care. Love you.
I love you.
Bye.
Ah.
I go naked you for this place o. I go calm down.
Wait, calm down.
I don give her. Why no bring your wife come here, come dey give her money style? I go dish you o. You dey whine content, you dey make me dey tabo dey.
As me, my friend go pay. I no go call her.
Na your friend knack you. I dey ask you, na your friend knack when you dey put me inside cupboard, dey put me everywhere. No, no.
This one still dey give me, I go give you blow for eye. Dey whine what?
See.
Only.
My father dey come.
Mo sùn. Hey, God.
Oga, give my money. If this thing tear, I go comot am for your money. If this thing tear,
better select 300, dey whine me. Ma fún ẹ lówó ẹ̀ sí, I go put blow for your body now.
I say
my money go. You think say me I be all those girl wey go carry, no go give money, ah? Ma yọ.
I don carry it.
Ah, ah, you dey whine for this side, you don dey scatter my give me my money.
Shebi you get your money,
Ah, you, I go see this one na one person come, I go receptionist go come, I no ma gbé yẹn wá wèrè.
Mo ṣáà ti hello. Tí wọ́n náà ṣáà enjoy.
So you don dey force if Yoruba man, you, ah, I be street you wan, I don.
Hello, stop.
They say make you stop. Stop, stop, jare, wetin dey worry you? Wetin dey worry you? You no enjoy am?
Papa, na you dey give this guy mouth make e dey follow me dey talk. Na see this man no dey, you no pay me.
No! Ṣé o rí mi ni? Leave him.
Oga, your face show, your shoe no shine, your shoe no shine na. This guy don do wetin he wan do inside, he no wan pay my money na.
Ọ̀rẹ́, o tó ṣe nígbà yẹn, o ti wá sínú ìgbìmọ̀ tí kò tó rí mi, mo pè mo pàgọ́ ẹ̀ o pàgọ́. Ọmọ tí wọ́n ti bá mi fà náà. Lọ́jọ́ bá wò lẹ́lẹ̀ fún ṣé ní lówó orúkọ tán ni.
Èmi ti jáde tí mo ti padà.
Ẹ ṣé àti 12 máa tó check out, 12 máa check out now.
Set àwọn 12 máa check out díẹ̀. Ẹlòmíì provision kan ló bẹ́ẹ̀. Why come embarrass am like that?
But oga, if I catch this one for club again, if you carry, I go write am. You know, him shoe no shine na.
Go, you cannot go get out. Ma fún ẹ ní ọ̀pá wa wà dá.
Na fight you wan fight or you wan collect money?
See, you don dey give the guy talk, no be so.
No worry,
Oga, na because say you carry 13 o, na because say you carry 13.
Ó ti tó ẹjọ́, ìwọ náà ti rojọ́ jù.
Transfer my money, ma see. Shebi don see, na he don cut my bag now. He don cut my bag.
Bag.
Ma catch you for club. Ma catch you for club.
You be thief. You no good. You no sabi drive. Keep this.
Na you dey give this guy mouth.
So that's
Don send am. I never hear anything. Make you do gbam first. Don send am. Na because say your face show, your face no show, I no go do for you. Agba, silent, make I put leg for down. Na we dey carry up and down. Na drop this one make you dey waka your own. I see your shoe, I know say your shoe shine. See how your face dey show. Man, you don bring am come, you dey whine curtains. I go put am for your body.
Small yansh dey shake. Small yansh, you no good. You no good. You no fine. Small yansh dey shake o.
Téèyàn wà lówó lọ́wọ́, dàkúdà ló máa dà. Ó lè tí wọ́n lọ wá gba rúùmù sí bíbá. Ìwọ náà ti jẹ́ wọ́.
Guy, guy, dey go, dey go, dey go. I see them 15 minutes. No work.
Ìjà lọ́jọ́ which 10 minutes you get? Alágídí tálákà. Small yansh dey.
Ó wọ́ mi, ojú tì mí, ẹsẹ̀ mi wọ́lẹ̀ like. Now, kí ni à ń fà? Ní sùúrù, mo ti pe aago ẹ̀, aago ẹ̀ ò lọ, bóyá o ṣì ń sùn ni, bóyá wọ́n ló pa, bóyá nǹkan nǹkan. Ó ní ẹ kémi náà ṣe transfer yẹn náà. Ẹ mo ní à make she hold on pé no be like that, pé I go do am. Kò sí nǹkan tó fi mi wé tán. Ó kàn pariwo ní, if I no see my money, I go show you craze, you go see madness, you go. Ah, kí ló lè tó báyìí? No be say mo jẹ́, mo kàn ń imagine pé ká ní pé o kàn lọ jí sí time yẹn tó kàn wá rescue mi jọ, wetin go happen? So na so that girl go just carry me put for social media. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí máa trend ni. Mo kàn ń imagine caption yẹn ni, upcoming yahoo boy carry business woman after transacting business fail to. Mi kàn lè rí nǹkan náà rò.
Ṣo fẹ́ gbọ́ tèmi, ọ̀rẹ́? Ọmọ yẹn ò jẹ̀bi ẹ o. Iṣẹ́ táwọn náà ṣe jẹun nìyẹn. Oh, get. Ó possible kánúdá customer máa dúró dé. Èèló ló fẹ́ fún tó tún dìlé ẹ̀? So o need láti blame ẹ.
Bọ̀rẹ́ ẹ ṣe bí àwọn ọmọ yìí kan náà ló wá sọ̀dọ̀ tiẹ̀ tó máa ń wà pẹ̀lú ẹ̀pọ̀ for a week tí wọ́n dẹ̀ kí ń béèrè owó.
Customer loyalty ló ń pè é. Wọ́n mọ̀ pé mo wà loyal sáwọn, àwọn ò lè máa lọ kí ni wọ́n máa dùn lọlé. Yes.
So ó ti lábẹ́ ọ̀rẹ́, Àjọ ń rìn, èmi àtijọ́ ń ṣe wọléwọ̀de, mo dẹ̀ ń bẹ̀ kó fọ̀nà hàn mi láti jọ yìí, ó ò dẹ̀ fọ̀nà hàn mi. Ọ̀rẹ́, tá a bá jọ lọ bì kan, tó o bá kówó sí mi lọ́wọ́, mi ò rówó náà. Tá a bá jọ lọ bì kan, tó o bá gbọ́ ọmọ, tó o bá sanwó ọmọ yẹn, mi lówó ọmọ san. Tó o bá sanwó fàájì mi ní fàájì ṣe. Ọ̀rẹ́, fọ̀nà hàn mi, tí bá jọ ń tẹ̀ka jọ ń ṣe ìyàwó yìí náà ni. But your own wey you dey do pass wetin I dey do. Ah, ọ̀rẹ́, Maga ò sanwó mọ́ for anybody now. Maga no dey pay again. Fọ̀nà hàn mí kí mo bó ṣe ń lọ.
Sincerely, ọ̀rọ̀ ẹ ò yé mi. Ṣọ́nà kan ju gbogbo èyí tó ti mọ̀ iná lọ tájọ́ mọ́ ilẹ̀ ni.
Ọ̀rẹ́, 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 má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Jẹ́ kí èmi náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbé mi náà rí level yẹn tí màá fi ní àwọn tó máa wà lóyà sí mi náà as customers. Má ṣe bẹ́ẹ̀ fún mi.
Okay, with time, ṣùgbọ́n a máa wọ̀rọ̀, ṣe sùúrù díẹ̀. So that irú àwọn ọmọ yẹn á lè stop láti máa insult ẹ, you get?
Àwọn nǹkan tó lè ṣe sí.
Yeah, I will see what I can do. Why is it taking you guys forever láti gbé mọ́tò mi wá? Ṣé tí ẹ ò di? Mo sọ pé ibi kan náà la park sí. Mo ní mo ti gbọ́ information pé G-Wagon ní idiot yẹn gbé wá. Ṣé fẹ́ kó máa lọ wò mí bí elébi ni? Mi ò like ẹ o. Dáhùn jọ kó wá gbé pangolo ikú òun bí báyìí. Kí ló máa ń ṣe àwọn èèyàn báyìí ná? Ó tún béèrè lọ́wọ́ mi pé níbo la wà.
Ìjọ wo lèmi náà máa tó rówó ra pangolo yìí? Ìjọ wo ni màá tó rówó ra pangolo? Àdé Fúlàní ojú ìyàwó ẹ̀yìn fún bàtà, ìwọ làṣọ sí mi lọ́rùn, òun ra ṣòkòtò sí mi dì. Ìwọ ń mọ́tò yẹn pangolo, ìjọ òun tó fẹ́ rówó ra pangolo. Tí máa ra pangolo yìí tí máa tẹ kọ́kọ́ fi ṣayé. Ọ̀rẹ́, òun wò mí ràn, òun wò mí ràn. Ó kí sọ̀rọ̀ mi o, àálà ò sọ̀rọ̀ mi.
Wá wá.
Wo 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 bó ṣe wà ẹ́, mi ì bá jáde mọ́. O fẹ́ lọ mú mi lọ rí dínkù mi tó tún lọ again, I no dey go again.
Oya, wá wá wá, alágídí tálákà wà ní bọ̀bọ̀ yìí.
Ẹ gbé mi dé kárí jọ.
Wá bí báyìí jọ.
Ẹ gbé mi.
Ẹ má gbé ẹ lọ, go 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 leave.
Ẹ gbé mi. O sọ wá ní kó má gbé mi.
Hello.
Ṣẹ́gbẹ́ méjì. Ẹgbẹ́ méjì jọ.
Ṣé o gbọ́ pé mò ń pè ẹ́ ni?
Mi ò dá lóhùn.
Hello, hello, báyìí ẹ má lọ, ẹ má gbé, ẹ má gbé.
Ẹgbẹ́ mi ẹ dá lọ.
Ó fi mí sílẹ̀ lọ.
O kì í sọ̀rọ̀ mi, ẹni ibi ní ẹ́.
Ara nǹkan tí James ṣe sọ nípa àwọn ará Nàìjíríà nìyẹn o. Ó ní wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á tún máa bẹ́ẹ̀ jà.
Okay. Sáàdì bo lẹ́lẹ́wà yẹn náà? Oh, okay. Kò sí wàhálà. Mo máa bá yín bẹ́ẹ̀ sìn, trust me.
Tí bá guess right, honourable ló ń bá sọ̀rọ̀ yẹn.
Yes now. In fact, wọ́n ti kúrò l'Abuja, IMB Hotel lọ́wọ́ àbáyé.
Wow, gbogbo ayé ní IMB Hotel. Mo dẹ̀ like hotel yẹn dákú. Bí a kú gbogbo akúkú change ìrìn wa kákú jọ máa lọ, bóyá honourable lè rí yẹn.
Ẹ ẹ ẹ ẹ ẹ má tiẹ̀ parí ẹ̀. Níbo lẹ́ ń change ìrìn lọ? Irọ́ ìyẹn ni mi ò fẹ́ o. Ẹ jẹ́ kó ní kálukú ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ìṣòwò mi lọ́tọ̀, kẹ́ ṣe tí ń lọ́tọ̀. Kó ní kálukú lè mọye tó pa. Ní kí ni?
Ó pọn mú ẹ jù.
Ó pọn mọ́ mi.
Ahun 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 òun ni ẹ.
Ẹ ṣé.
Ahun bọ̀ kò dàbí because èmi ò rí nǹkan tó bá di pé kí àwa mẹ́tẹ̀ẹ̀ta ká change ibi tá à ń lọ, ká kú máa lọ síbi tó ń lọ. Kò dábẹ̀ yẹn o, má máa wu ahun yẹn o. Àánú kò ràn gbà wo babe. Má jẹ́ kí ẹ fún ẹ ní stress já máa. Ọlọ́run á fún wa ní ọlọ́rọ̀ ajé tiwa.
Àmín o.
Wa náà máa rẹ́ni gbé wa.
Àwọn bá tiẹ̀ jẹ́.
Kí ọkú akínṣe, mo ìtàn kí ọkú oríire. Ṣùgbọ́n ṣé àwọn ọ̀wẹ̀ tí mo pé ọwẹ̀ yìí, ṣé ń gbà tó wẹ̀ só wẹ̀yìn tẹ́ délé padà?
Bàbá, bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe náà ni mo ṣe ṣe. Mi ò wẹ̀yìn.
Ó kárí, ó kárí. Sórí nígbà tó ti wá wẹ ìwẹ̀ ti kọ̀kọ̀ tó ti wẹ gbangba, máa jókòó máa yọ̀. Àṣekágbá rẹ̀ wá rèé. Láàrin òní sọ́la, o gbọ́dọ̀ rí pé wà àtọmọbìnrin kan jọ lájọṣepọ̀.
Bàbá, èmi ò ní girlfriend. Ṣé rí ẹni tí ò bá lówó lọ́wọ́ kò kí ń bá wọn náṣà mọdémọdé. Bí mo ṣe wà yìí, àwọn obìnrin kò fẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ tó bá lówó tó fẹ́ lówó fóbìnrin, kí ló wọ́n bá kiri? Ẹ wò, kí la lè ṣe?
Gbogbo ẹ̀ ló yé mi, gbogbo ẹ̀ ní Ifá ti wí. Ṣùgbọ́n àwa kan lobìnrin wá nǹkan oṣù. Ó rí pé ó rí obìnrin ni o. So tí wà àtọmọbìnrin bá ti wá jọ ní nǹkan papọ̀ báyìí, láti wákàtí tẹ bá ti ṣe nǹkan kan ò gbọdọ̀ dà yín pọ̀ mọ́ títí láé. Bẹ́ẹ̀. Nǹkan kan ò gbọdọ̀ dà yín pọ̀ mọ́ títí láé. Tó bá wá wẹ́ ìkúlé rẹ̀ báyìí, owó ni. Bó o gbẹ́sẹ̀ kìíní báyìí, owó ni. Bó o gbé kejì, owó ni. Bó ti rí nù.
Ṣé pé èmi náà á di lówó láyé?
Ọ gbàgbé pọ̀ ṣìṣe rí.
Bàbá, ẹ jọ̀ọ́, dé bèrè bèrè kan. Ọmọbìnrin tí mo bá nìkan papọ̀ yìí, ṣé kò ṣe pé bóyá ó máa kú o?
Kò sí nǹkan kan tí ó ṣe. Bẹ́ẹ̀ ni, ọlọ́kọ̀ ajé ti ẹnu. Ṣùgbọ́n má jẹ́ ń tú ibẹ̀ hun. Àárín mi àtàwọn irúnmọlẹ̀ ló wà. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni kó sì máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó mú ọ dé yìí. Olódùmarè, Olódùmarè ni ó fọpẹ́ fún, Olódùmarè ni ó fọpẹ́ fún. Sórí ní jèlò tó wá lèmi fún ọ pé tó o bá ti lè ṣe ń tá a pé o ṣe, kò sí nǹkan kan tó lé ń bẹ̀. Àìmọye irú yín tá a ti ṣe fún. Tọ́dọ̀ rí o tiẹ̀ tún lé. Ẹlòmíì ò gbọ́ fojú kan ya rẹ̀ mọ́. Ẹ bẹ́ẹ̀ ni.
Màmí.
Tó bá jẹ́ pé n tó múnú ò gbọ́ fojú kan ya rẹ̀ mọ́. Táwọn irúnmọlẹ̀ bá béèrè ló ṣe. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó mú ọ dé yìí. Ìwà rẹ náà sì rèé kó má tún padà. Sọ̀npẹ́ tó mú ọ dé yìí ká ní ìwà rẹ ọ̀dà níwájú rẹ̀ ni kò ní lè tọ́ka àyín sí ọ. Bẹ́ẹ̀ ni. Ifá kan sọ̀rọ̀, ó ní bó ti ń sin ní náà ni o máa ṣe lọ. Adágún ṣẹ̀kẹ̀rẹ̀ tí ń sàwúròde Ìbàdàn. Nígbà wáṣẹ̀ ju ṣẹ̀kẹ̀rẹ̀ máa jó. Ifá bá níbi tí ń ṣe ni ọmọ ṣe lọ, láyé bá ná ṣẹ̀kẹ̀rẹ̀ lówó. Owó ní bẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́jọ́ òní. Owó ò tún fi ọ́ lẹ̀ mọ́. Bó ti rí náà.
Bàbá ṣe rí, tèmi náà bá tẹ̀ lówó, inú mi á dùn, màá lè dúpẹ́.
Má kọ́rọ̀ padà.
Àwọn ọ̀rẹ́ ló ń bọ́ sí mi lọ́rùn, àwọn ló ń bọ́ sí mi lára. Gbogbo tí bá lára mi pátá, àwọn ọ̀rẹ́ ló yá mi.
Má dọ̀rọ̀ padà.
Kí mi náà ṣàtìyẹ, màá blow.
Má dọ̀rọ̀ padà.
Ó ti tán bàbá.
Èmi ti wípé bí ó ṣe rí nù.
Ẹni fún mi kankan tí màá kàn tẹ̀ fi lé bí a bá wọn sọ̀rọ̀ àbí kankan tí màá.
Kí ló dé tó kéwèé báyìí? Èṣù ti pọ̀ òun ó ṣiṣẹ́ ẹ̀bẹ̀ òun. Bẹ́ṣù bá ti ṣe ó ti tán. Ìtajọ́ Jésù ni ó ṣe. Bí wà tán obìnrin ó ti pàdé, èṣù ni ó ṣe. Bó ṣe mú wọlé, èṣù ni ó ṣe. Bẹ́sẹ̀ jọ ní nǹkan papọ̀ tí yèrè ò ní sí, èṣù ni ó ṣe. Fọkàn rẹ balẹ̀ ń bẹ̀ wọn. Bàbá mi bẹ bí ó jókòó sí lọ́hùn. Yá wọlé.
Ìrìn àjò tá mú mi ṣe kémi má bá wọn rìn. Ìrìn àjò tá mú mi jì sọ́fìn ayé kémi má tẹ̀sẹ̀ bọ́. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi tọ́ mi kémi rìn àrìn yege. Ìgbésẹ̀ tí mo máa gbé o, tá mú mi ṣẹ̀ṣẹ̀ gbé. Tèmi àfara káṣá, kémi máa tẹ̀sẹ̀ bọ̀. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o.
Ọmọ kan. Ọmọ.
Dákun ṣọ́ mi tọ́ mi,
Iṣẹ́ ni ẹ̀mẹ̀. Máa pè ẹ́. Máa rí ẹ.
Mo ti ń lọ ni.
Láti lọ sí.
Tí mo bá ká ṣe nǹkan sí.
Mi gbọ́.
Ká ṣe nǹkan sí náà.
Mi kì í ṣe lóṣèlè méjì.
Ah ah. Olóṣù pípa.
Wo baby, ṣé wọn pé contract yìí a ti ń gbàdúrà fún tipẹ́. Mo fẹ́ kó tún túbọ̀ gbàdúrà sí o pé final stage tí mo fẹ́ lọ sign yìí, kí gbogbo ẹ lọ easily, because tí contract bá tẹ̀ wá lọ́wọ́ tán, I can assure you, ṣòro pé lílà wà yìí, tó bá tẹ̀ wá lọ́wọ́ tán, we are gonna move to a bigger place.
Are you for real?
Yes, a bigger kitchen, bigger sitting room. Everything will be so big that you'll be like, ibo lọkọ mi ṣe owó tó tó yìí.
Àmì, ó mọ̀ pé mi ò kí ń fi àdúrà ṣeré.
Mo wá gbàdúrà pé kẹ́ ẹ pé 20, kẹ́ ẹ pé 30, ìwọ ló máa wọ́ọ̀dẹ̀ fún.
Àmín.
Are you good?
Daddy, lágbára àárọ̀, ẹ máa rí àánú gbà. But please be careful.
Àmín. Has your mom been putting words in your mouth?
Uh-uh. Ẹ wò kó wọn mi ló jọ, ó ṣàpọ̀.
Ọmọ ẹ ṣáàpù, ó ní kí n wà careful.
Ẹ wà careful ló sọ yẹn.
Ó ti yé mi.
Ẹ kí ló ṣẹlẹ̀? Àṣeré, ó fẹ́ ká mọ̀, ó fẹ́ ká mọ̀. Ó ṣe àṣeré, ó ṣe, ó ṣe, ó ṣe àṣeré.
Atọ́ka.
Brothers!
Gbàgbé òṣì.
Àṣeré, àṣeré, this is nice. How are you?
Mo sọ fún yín, mo sọ fún yín pé tí n bá ti dé, as in, tí n bá ti dé, forget, na go yes I don land. This one no be Tokunbo, na tear rubber. Gbàgbé òṣì.
Farabalẹ̀, ojú wa ń ta o.
Gbàgbé ojú, ojú for where? Àti à ń jẹ mí ojú òrì mi. Ọbí ó ti sẹ̀ sọ́dọ̀ mi sí jẹ́ kán kí ni jẹ́ kán mọ̀ bó ti ń dún lọ́dọ̀ mi.
Bínú tán.
Ojú tó bá misbehave máa fọ́ dànù gbàgbé.
Wá wá, ṣe fẹ́ máa lé wa láre ni, kí ló ń ṣẹlẹ̀ náà?
Brother mi, overtaking is allowed. Bí mo ṣe wà ẹ́, mo overtake anybody tó bá yẹ kí ni tó bá slow down. Bless me high God, take off me mad. Okay, àwọn jaja yẹn tán, tó tún ja yẹn tán, ọ̀sẹ̀ sí àmọ́ ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tún ń bọ̀ lọ́la. Ah, yeah.
Ìyẹn túmọ̀ sí pé double celebration la fẹ́.
Oh boy, na triple celebration as in. Okay, lẹ́yìn eléyìí, mo tún lẹ́sùn v kan ẹ máa land lọ́la, wọ́n á tún gbà fẹ́ gara tó fẹ́ everybody ni.
Ẹ já wá sí kẹta.
Lẹ́yìn èyí, ó tún bọ̀, ó tún bọ̀.
Ó bá gbàgbé kẹta ẹ máa já ẹ sí.
Ọmọ ẹjẹ ká wọ̀ gbòòrò.
Ọmọ ọmọ celebrate gbàgbé òṣì.
Yá wọ̀ gbòòrò.
I tell you say money don dey. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, pa wọn ọ̀rẹ́ ẹ̀, pa wọn tiẹ̀, ẹ máa bọ̀. No be say one thing one thing o. Àwọn tó bá já tẹ̀nu, àwọn ọwọ́ epo tó lè bá mi náwó bá mi pè wọ́n kọ́ máa bọ̀. Call them when dem come, when I show them say money dey ground, forget. Yàrá yàrá, guy, how far I road dey go now?
Ìrìn àjò táwọn mi ṣe rìn, kémi má bá wọn rìn. Ìrìn àjò tá mú mi jì sọ́fìn ayé.
Please. Hello. Hello.
Ah, young lady, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ kúrò nínú òjò yìí, òtútù yìí pọ̀. Mo kàn fẹ́ kẹ́ help me down the street.
Ibo lẹ ń lọ fún wa?
Ajulo Estate.
Àjọ, okay, that's my way.
Okay.
Alright, come in.
Okay.
Wow.
Mo appreciate it.
It's okay.
Sorry. Thank you so much. Mo really appreciate you. In fact, ọ̀pọ̀lọpọ̀ yín lára mi lónìí o. If not, òjò yẹn máa pa mí gan. Èmi ò tẹ̀ mọ̀ pé òjò yẹn ń rọ̀. Mi kàn bọ́ táǹtì mi ni. Because you're a lifesaver o. Ẹ ṣé gan-an ni.
Wo, Ọlọ́run nìkan ló lọ́pẹ́. Àwa ẹ̀dá kan gbìyànjú tiwa ni. And as a matter of fact, mo kàn wò ní wípé báwo lọmọbìnrin tó dáa báyìí tó ṣe máa wà ní òjò tí màá dé wa mọ́tò kọjá lẹ́gbẹ̀ẹ́ láì sọ pé mo fẹ́ help ẹ. So èmi kàn ṣe tèmi fọlọ́ ni. But I have a question.
Okay.
Ṣé o máa ń frequent ní club bẹ́ẹ̀ ni? Mi ò mean láti insult ẹ.
No, not every time. But once in a while, tèmi àtàwọn ọ̀rẹ́ mi kàn feel like pé ká hang out. Reason yẹn. And ẹ̀yin ńkọ́?
Ah, èmi kẹ̀, Èkó làwa ń gbé.
Oh.
Èmi ò ń, I'm not really a club person like that, but mo kàn wò pé mo wá lóye wá fún program and then I've been in the room since morning, so boring. It's a very quiet hotel, big one at that anyway. Àwọn ọ̀dẹ̀ wò pé okay, ọ̀rẹ́ mi tó bá mi process program kan bí báyìí, mo dẹ̀ wò pé ọ̀rẹ́ gbé mi jáde. Bó ṣe gbé mi wá sí club yẹn nìyẹn. And it was fun anyway, even though I'm not a good dancer, don't tell anybody.
It's okay. It's okay.
But anyway, Just feel free, be comfortable. Mi ò mean any harm. Ká ti sùn, ká jí ni. Event kékeré kan lèmi wá ṣe ń bí báyìí, báyìí ti parí, èmi ń padà sí Èkó nìyẹn.
Okay.
All right, so just feel at home.
Thanks a lot. Ẹ jẹ́ kí mi sáré shower.
Okay.
I'll be right back. Uncle. Hello. At least ẹ sùn dáadáa. Uncle. At least ẹ sùn dáadáa, like kẹ́ lè feel comfortable. See, four. Four.
Mo like ele. But ṣe rántí pé òun la lò fún wedding Darasimi.
Yes.
So a lè repeat same thing.
Okay.
So I think we should go for this. It looks more mature than kò pariwo jù. What do you think?
Ṣorí tó máa fi dídá tèmi. Àtẹlẹ́ àtẹlẹ́, kò sí èyí tí mo like, I prefer this.
Ah, this is too shouty. Ṣé mi ò like nǹkan tí ó ti wà too pronounced. So I think this will be better. Ó look mature and.
Ṣé o ti gbà yí pé tá a bá wọ ilé sórí aṣọ tá a mú yẹn, ó máa tún beautify ẹ̀?
Eh, but ó máa ti dàbí gèlè àwọn kìíní.
Ìwọ ló fẹ́ wò ni? Ṣé báwa la fẹ́ lò? Okay o, lórúkọ èmi àti gbogbo àwọn ọ̀rẹ́ wa, we prefer this.
Ah, but kíni tí ó ti wà too loud. I still think we should go with this.
I said we want this. Ẹ ṣe. Nǹkan tá a fẹ́ nìyẹn.
Well, that aside, ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí, Adébímpé, wàá rèké ṣe ṣá.
Hello, Mr. Ajibola. Mo ti sọ ní gbogbo document yín fọ́gà. And inú mi máa dùn tẹ́ bá lè débi bí before 9. All right. No problem, okay. Ọ̀rẹ́ yín ni mo ti bá yín pè yẹn.
Oh, thank you very much. Mo appreciate o. Mo mọ̀ lóore o.
You're welcome.
Mo rí ẹ, èmi gan á dúró dè, á dúró dè. So á lè bá mi bí.
Kò sí problem.
Ah, báwo ni?
Ẹ káàárọ̀.
Pẹ̀lẹ́.
Ẹ ṣe wà pa.
Mo wà okay.
Báwo náà sí?
Everything fine. Kó ṣe ni pé èmi ti fẹ́ máa lọ. Mo ti káwọn ẹrù mi kan sínú mọ́tò. So nǹkan tó máa ṣe ń sìn ni pé o lè sùn dáadáa. Tó bá dẹ̀ di bíi 12, kò check out, ṣó ti gbọ́? But bá mi tí ẹ̀yà kan mú lọ sí. Okay. Okay. So, tó bá dẹ̀ fẹ́ jẹ anything, Mo ì ní owó damages tí mi ò tí ì gbà padà, so o lè fi yẹn jẹun.
Wow. 50K. Just like that. Láì bá mi ṣe anything, láì fọwọ́ kàn mí. Ẹ kàn fún mi 50K just like that. Wow.
Ṣé mo ní láti bá ẹ lájọṣepọ̀ kí n tó fún ẹ ní nǹkan ni? I'm not like that.
In fact, mo appreciate. Ẹ ṣé gan-an ni.
It's okay. Èmi tí ń lọ nìyẹn. Mo ní appointment lẹ́nu. Ṣé ti gbọ́? Just take good care of yourself. Adé tún máa pàdé. Ìyẹn tá a bá ríra.
Excuse me. Sorry, ṣé mo lè béèrè favour kan lọ́wọ́ yín?
Sure.
Can I give you a hug? Just a hug, yes.
Okay, it's just a hug.
All right, thank you.
Okay. Ah, wait, wait. Ah, jẹ́ ká ní sùúrù díẹ̀, wait.
Don't worry.
No, ní sùúrù díẹ̀. Ah, bá tiẹ̀ ní sùúrù.
Fine.
Ah, mo ti dá gbogbo kíní ìbò mi. Ah, orí kíní ló kó sí àpò pé.
You will love it.
Ah, position yóò dáa.
You will love it.
Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Elédùà o. Dákun ṣọ́ mi.
Gotta get up. Gotta.
Ìgbésẹ̀ tí mo máa gbé o, tá mú mi ṣẹ̀ṣẹ̀ gbé.
You gotta get up. You gotta get up and make a
tẹsẹ̀ bọ̀.
Yeah. Ah, babe. That was awesome. Ìmọ̀ kó dùn tó báyìí.
Ìwọ náà dùn. Àmọ́ kí ló ṣe tó kọ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé o ò mẹ́nu bẹ̀ tẹ́lẹ̀?
The thing is, èmi ò really ṣe club person. Ọmọ, mo kàn ní kí n lọ gbádùn ara mi ni. Àfìgbà tó dẹ̀ dòótọ́ mọ́ mi lọ́wọ́.
Ṣe ṣáà enjoy ẹ̀?
More than enjoy.
Wow.
I was passionate about it.
Wow.
Yeah.
That's okay. Àbí ká ṣọwọ́ kan sí?
What?
Kí ni?
I'm supposed to have an appointment. I need to be. Mo ní láti ti lọ.
Lọ ní sùúrù. Ṣé ò ní gba nọ́mbà mi ni?
Okay. Pé nọ́mbà ẹ̀.
080.
7:30 ni mo ti pè é pé kẹ́ débí ní 9 o'clock. So kí ló ṣẹlẹ̀ tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀?
Actually, ma.
Excuse me, I don't even want to hear anything. Eléyìí ti ju agbára mi lọ. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Ẹ wá gbọ́ ọwọ́ yín. Kí ni time báyìí?
Ibi 11 náà ni ma.
Bí 11, ẹ̀yin náà lè gbọ́. Bí 11. Anyway, mo lọ́gàá. So ọ̀gá mi dẹ̀ ti approve ẹ̀.
Mi ò.
Relax. Kò ń ṣe fún yín.
Eh?
Fẹ́ lómi tó serious jù mí.
Yé! Ọ̀rẹ́ mi, bá mi dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn gbogbo ẹ̀. Àwọn lè mi níbí látàbúlé wa ni ọlọ́pàá ṣàánú mi jọ ọ̀rẹ́ mi, bá mi dá sọ̀rọ̀ yìí.
Ta ló yẹ kó kọ́ jí débi tí ò bá kí ń ṣe wọ̀? Èmi gan tí mi ò ní kankan ṣe bí gan tí mi ò ní kankan gbà bí mo ti débi láti 7:30. Ṣojú mi náà fi ń pè ẹ́ nà ó. Mi ò mọ reason tó wà serious pẹ̀lú ẹ̀. Báwo
Ẹ ní problem pẹ̀lú mi. Ìyẹn wà ní.
Èmi náà serious ma, mo serious.
Why are you shouting?
I'm not, am I?
This is absurd.
Ah, bá mi bẹ̀ wọ́n, bá mi bẹ̀ wọ́n, bá mi bẹ̀ wọ́n.
No, I don't know what to do because ìwọ ló fi kíní ìfalẹ̀ náà.
Madam, is there anything you can do for me?
Mi ò ní agbára kankan lórí ẹ̀, but ẹ lè try best yín ní next time.
Ah, ẹ má jẹ́ kí n try next time. Ẹ jẹ́ kí n try this time. Ẹ jọ̀ọ́, àsìkò gangan mo ní ìdẹ̀bùkátà wà lórí ẹ̀.
Excuse me, sir. Ẹ mọ bí tẹ gbà wọlé. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti débẹ̀, bá mi tilẹ̀kùn.
Ah.
Ìrìn àjò ayé mi dọwọ́ rẹ, Ẹlẹ́dùwà o.
Irú pálapàla wo lélẹ̀? Irú kọ́tọ̀kọ́tọ̀ wo ló ń ṣẹlẹ̀ lẹ́ni báyìí torí Ọlọ́run? Ẹ kí ló dé? Irú òṣì wo lélẹ̀? Ìgbà tẹ́ mo pé ẹ̀ mo bọ́ ṣe máa bọ́ ṣe ìlú òkò tí bá jẹ́ kọ́ bẹ́ẹ̀ ẹ̀ máa kó ṣíkò lọ́nà. Ẹ kó ṣíkò lọ́nà fún mi jàre. Ẹ gbé kó lọ́nà jàre, mi fẹ́.
Ẹnu a ní sùúrù ni jàre.
Iṣẹ́ òṣì wo lẹ́yìn? Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Ṣé kò ní security? Tó bá ní security tí bá mú ẹ máa la orí ẹ ní o. Orí ẹ náà jọ.
Jésù, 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 Jésù ṣàánú. Ah, Jésù! Ah! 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 Ìwọ Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ sí mi lé? Kí ni mo ṣe lé? Kí ló ń ṣẹlẹ̀ sí mi? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ìwọ Ọlọ́run, kí ni mo ṣe? Mo fẹ́ gbà báyìí, mo mọ̀ tí mo.
Ah, ta nù? Ta ló gbá géètì báwọn? Ta ni? Ah, ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọkọ̀ dà? Ah, ọ̀gá. Ah, èmi ló ṣọkọ yín.
Irú àjálù wo lélẹ́yìí? Ẹ́ contract tó lọ, òun ló lùzì yìí, ó tún bọ̀, wọ́n tún gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Àbí òun kí leléyìí báyìí?
Kálẹ̀ mi gan ti wọ́n ni. Mi ò ní lọ fún contract yẹn rárá.
Débi tí àjálù máa tún máa gorí àjálù.
Ah, bọ́lá, ó ga o.
Ló tún ń pè báyìí.
No, ẹ lè sọ fún mi pọ́npọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn now. They told me, ṣe bẹ́ẹ̀ ní lẹ́tà yẹn pé nǹkan tá a fẹ́ kó wọlé is welfare related, pé àwọn ti fún wa ní waiver lórí gbogbo anything tax. Why would they change their mind? Don't tell me that they change their mind. Do your job. No, you know, do your job.
Mo ní kí ló Kí ló dé?
Do your job.
Ah, kí ló ṣẹlẹ̀?
Babe, it's our last hope.
Ẹ kí ló ṣe?
Sọ pé government sọ wípé ọjà tá a fẹ́ kó wọlé is about welfare to help the public.
Yes.
Pé torí yẹn, àwọn fún wa ní waiver lórí anything tax.
Ẹ yẹ.
Now, wọ́n láwọn ti change mind wọn.
Wọ́n ṣe kí ni?
Pé gbogbo tax tá a ti fọkàn sí pé àní sọ tí mo ti fowó ẹ̀ ṣe nǹkan mi. Wọ́n là gbọ́dọ̀ sanwó yẹn. Now, tá a bá san within today and tomorrow, demurrage. Ìbọn mo ti fẹ́ ní gbogbo millions yẹn láti fi kọjá wọlé.
Dúró, ìjọba làwọn máa ṣe kí ni náà?
Wọ́n láwọn ti yọ waiver kúrò lórí ẹ̀.
Àwọn yọ kí ni?
Wọ́n ti yọ. Ẹ́ babe, babe, ẹ ẹ jẹ́ mo kú o. Babe, babe, ẹ gbà mí, ta ni mo fẹ́ pè? Ẹ yes man.
Ẹ
Okay. Ó ti yé mi, ó ti yé mi. Doctor, fine, everything is fine.
Ẹ máa rí pé she's getting better. Ẹ máa rí pé ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe gbé wọn lánàá. So wọ́n kàn need kan rest díẹ̀. So we soon discharge her.
Inú mi dùn padà ẹ̀ tí ń balẹ̀. Mo fẹ́ láti débi kan. So tí n bá ti dé, máa padà wá wò ṣe ti gbọ́.
But ẹ má pẹ́ o.
Mi ò ní pẹ́, mi ò ní pẹ́.
Ẹ má pẹ́ sí.
Baby, I need to go somewhere very important. Not as important as you are anyway. Kí lè ní tó ṣùgbọ́n wá wẹ̀ ṣó ti gbọ́.
But ẹ má pẹ́ o.
Mi ò ní pẹ́ rárá.
Ẹ má pẹ́, ẹ tètè lọ.
Mi ò ní pẹ́.
Pẹ̀lẹ́, madam.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ní ọjọ́ kan ṣoṣo, gbogbo nǹkan tí mo fa ẹ̀rọ mi ṣiṣẹ́ fún gbogbo ẹ̀ máa ti fẹ́, wọ́n máa ti fẹ́ run lójú mi. Ẹ ṣàánú mi, bàbá. Bí mo kọ́ tí mo ṣe mẹ́ mi, ẹ ṣàánú mi.
Òkú rìn.
Oorun ìṣẹ́jú kan péré kò tó ìṣẹ́jú kan lórí tí mo sùn sí.
Kí ni tó rí lójú oorun tó sùn?
Bàbá, mo rí mẹ́wàá. Ọmọbìnrin tí mo bá ní nǹkan pọ̀, òun la fi hàn mí bí ìran. Bẹ́ẹ̀ ni wípé a fi kankan sí lára. Èmi wá bá ní nǹkan pọ̀, ó wá gba tara mi àti tó wà lára tiẹ̀ àti tèmi tó gbà, ó wá kó fún ọmọkùnrin kan.
Bó ti rí gan-an nù.
Ẹ bó ṣe rí nìyẹn.
Ibi tó o ti fara káásá nù.
Yé!
Ìwọ ọmọ pọ́nmọbìnrin tí wọ́n ń wò ń korofo ní. Àmúkú ọ̀sán lásán ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Bàbá.
Ibi tí iná yèrèpè tó ti gbọ̀n ju ọ̀nù. Torí ojú kòkòrò, torí ojú kòkòrò rẹ Torí ìgbádùn ìṣẹ́jú 2, ó sì bá yí ara rẹ jẹ́.
Mi ò fẹ́ ṣe lọ́jọ́ yẹn, mi ò mẹ̀mí tó gbé mi wọ̀ ni.
Ẹ̀mí kúkú ni.
Ó dá bàbá, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, wèrèpè tó gbọ̀n ju mi yẹn, bá mi fi epo pa. Ẹ má jẹ́ kára yún mi pa.
Á fi pupa. Àwọn ìyá mi ti ṣàlàyé fún mi ọ̀nà tá a gbé gbà. Ó gbọ́ bí tí wọ́n ti sọ̀rọ̀ òun ni. Wọ́n ní ọ̀ká mi rúgúdú àwòrí ẹni. Ọ̀nà ń gbàlàjà wo lẹ́lẹ̀. Òṣùpá kẹ̀rẹ́ bẹ̀rẹ̀bẹ̀ mọ́jọ́lé. Adíá fún Ọ̀rúnmìlà ńjọ́ tí baba ń sawó rèlú jìgbóngbóng. Olódò ọ̀fàràǹfìkìn. Ìdí ọ̀padà gbẹkún ìdísùn ọ̀fàràǹfìkìn. Ọmọbìnrin lọ́wọ́ wà kan o. Ọgbọ́n tí mo sọ fún ọ, ọ padà wọ ọmọbìnrin kan. Èmi ó ṣe àwọn ètò kan fún wọn tó gbé ara. Tó o bá ti gbé ara tán, tó o bá ti wá rọmọbìnrin wọn, ó tún wá tún un lẹ́ẹ̀kan sí i.
Bàbá, ṣé kò ju rúrú lọ?
Ó lẹ́ẹ̀kan sí ni.
Olúwa ṣe, mo ní nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi.
Ọ̀tán.
Nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi.
Tó o bá ti rún, ó parí. Àmọ́ láì rí ọmọbìnrin yìí rún, lẹ́rí òun.
Máa ní nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi.
Ọ̀tán.
Bàbá, ewu ìdíkọ́ ní fọ́tò sí ara yẹn, ṣé kí n gbà á sí kí n máa
Ìwọ mọ̀ ṣe yọnu. Àwọn ìyá mi ń bẹ bẹ́ẹ̀ ajímọ̀jẹ nǹkan tó léwu, wọ́n ṣe gbogbo ètò. Nsọ báyìí, nsọ báyìí, nsọ báyìí.
Jíbọ́lá, ó bẹ̀rù Ọlọ́run o. Ṣó nígbà tó ló yá tí mi ò dé lọ? Jíbọ́lá, ìkà ni ẹ́ o.
Babe, babe, jọ̀ọ́ torí Ọlọ́run má bínú sí mi. Mo mọ̀ pé mo ṣẹ̀, ṣùgbọ́n àṣìṣe ò kọ́gbọ́n. Kò kọ́gbọ́n, mi ò mọ̀ pé ó máa rí báyìí, mi ò ní any excuse fún nǹkan tí mo ṣe. Àmọ́ bàbá Fágbàmílà ti sọ fún mi wípé àtúnṣe wà. Ẹ jẹ́ kó máa yé mi wípé àkọ́kọ́ ọbẹ̀ ni wípé mo gbọ́dọ̀ rí ẹ̀yọ́nú ẹ, torí pé àdúrà tó ń ṣe fún mi ló ń gbè mí látijọ́ yìí. Pé tó bá yọ́nú sí mi, mi ò gbọ́dọ̀ ṣe nǹkan tó ní kí n ṣe. Jọ̀ọ́ torí Ọlọ́run láti dáríjì mi, torí pé àjọ tó rí bọ́ kínní ni àjọ wà nínú ẹ̀ ní dáríjì mi. Má bínú jọ̀ọ́, má dá mi dá kínní ẹ̀.
Ká wá túnṣe. Ẹ ó dálẹ̀ sí i, ó sọ di tèmi àti ẹ. Nígbà tó lọ bóbìnrin àjòjì, ṣé o mọ̀ pé rẹ̀ ló máa ṣẹlẹ̀? Ó dá, mo ti gbọ́, àmọ́ náà kan tèmi mọ̀, kò jáwé àtàdúrà lọ.
Ṣebí ọ̀nà tí a jọ ń tọ̀ náà nìyẹn, ṣùgbọ́n jẹ́ ká kọ́kọ́ fọ́gbọ́n ìṣẹ̀ṣe náà. Ọ̀rọ̀ Fágbàmílà yẹn kò ní dáa ká má ṣe kéèyàn fẹ́ fi. Jọ̀ọ́ torí Ọlọ́run. Pé níjọ́ tá a ti fẹ́ra wa, I have never cheated on you. I've been a loving husband, a loving father. Mi mèṣù tó wọnú mi tí mo fi ṣe nǹkan tí mo ṣe. Jọ̀ọ́ dáríjì mi, tó bá dáríjì mi ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó máa kú ọ̀nà ayé wa tí màá lè lọ ṣe ìpele kejì. I'm sorry. I'm sorry. I'm deeply sorry. I'm sorry.
Ẹ ló nífẹ̀ẹ́ mi, bó ló ti dé náà? Ah, okay, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá ti dé hotel yẹn, once tó bá ti wọlé báyìí, wàá ti rí mi, mo jòkó síta hotel yẹn. Má pẹ́ o, ṣo ti gbọ́? No. Ah. How you doing now?
I'm fine.
Good to see you.
Same here.
Wo, inú mi dùn kan kó wálé ni o.
In fact, àtẹ̀mí náà.
Ó wá ṣe dáadáa o.
Kí ni mo ṣe?
Pẹ̀lú bí mo ṣe fìfẹ́ hàn sí ẹ tó ní last time, ó dẹ̀ lọ bẹ́yẹn o, kò mi ṣe bó ní nọ́mbà mi lọ́wọ́.
Ẹ̀yin náà ṣe pè mí, ọkùnrin ló máa ń pọ̀ bí ọ̀rẹ́.
Ó dà, mo dẹ̀ ti pè é náà nìyẹn. Tó wá rí bó ṣe wá dé, inú mi dùn láti rí ẹ. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, mo fẹ́ kó fi kalẹ̀ sí kọ́kẹ́ balẹ̀ dáadáa. Mú nǹkan tó bá fẹ́ mú lé ní nǹkan tó bá fẹ́ jẹ, ìwọ ṣá máa jẹ gbogbo ẹ̀. Sórí bẹ́ẹ̀ ibẹ̀ ní bá wa kó pé wọ́n máa dá ẹ lóhùn. Jẹ́ kí sáré lọ rí reception.
Ẹ má pẹ́ o. Kòjíbọ́lá.
Yé, tálẹ́lẹ̀. Nífẹ̀ẹ́ mi.
Sister mi.
Nífẹ̀ẹ́ mi.
Sister mi, kí lẹ ṣe ń bí?
Nífẹ̀ẹ́ mi.
Kí lẹ Kí lè ṣe máa.
Bóyá bóyá bóyá, ẹwẹ ẹwẹ, bóyá níṣó níṣó níṣó.
Kí ló ṣẹlẹ̀?
Jọ, báwo lè ṣe báwo lè ṣe káyọ̀ tó lọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọ̀rọ̀ tí ẹ kò ní.
Ìyẹn sì ẹ̀ ṣe dúró ṣókè nǹkan tó jókòó yẹn, ọkọ mi ni sí mo bímọ fún. Ṣé wàá ìbò èèwù yẹn ṣe láàbí ló fẹ́ ṣe fún ọ? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ṣé tó bá ti di lọ́la a máa pàdé. Ṣó ti gbọ́? Ṣó gbọ́? Ṣó gbọ́?
Bàbá wo mo ṣe máa gẹ̀ẹ́tì?
Ọ̀ya, mo máa ń fònà. Ó yá, eré eré gbẹ̀yìn lọ, eré eré.
Jùmọ̀kẹ́, kí ni gbogbo eléyìí náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń wá mi kiri?
Ọ̀gá, fi gbogbo yẹn lẹ̀. Sọ́wọ́ ọmọ tó lọ yẹn, ó lè rí lò. Ní kí ni jẹ́ apá gbogbo ayé gbọ́, ó lè rí làbúrò mi.
Olóṣó nìran yín.
Ẹ wàhálà ló kó rẹ sí olóṣàbólóṣó kọkọ mi. Ọ̀gá kó sún kó lọ́nà fún mi, jẹ́ ẹ lọ bá mi lé wàá gbà.
Kúròmíyọ, kí ló ṣe ẹ́? Ó kọ ẹ̀yìn sí mi. Ẹ́ owó mi dà? Owó mi dà?
Wọn ò jẹ́ ń gbowó o.
Wọn ò jẹ́ gbowó. Àwọn ta ni wọ́n jẹ́ kó gbowó?
Àwọn àtọ̀nàkóyè ò jẹ́ ń gbowó.
Àtọ̀nàkóyè. Obi, wo ojú mi dáadáa. Tó o bá fẹ́ kí ebi pa ẹ́ kú, tó o fẹ́ kí ebi rán ẹ lọ padà sínú igi tí mo ti mú ẹ wá. Lọ gbé owó. Àtọ̀nàkóyè. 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 Hello, hello sir. Mo fẹ́ wá rí yín ni. Ẹ ṣe wàrà ni. Okay. All right, sir. Àtọ̀nàkóyè. Ṣe rí bí mo ṣe lálàyé ni kò wá yé mi, ẹ̀rù bà mí. Mo ṣe ní ẹ̀wù kí n sáré wá bá yín, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ kí n mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ó kú làákàyè. Àlá lásán kó o lá o. Sórí ìtumọ̀ àlá ni wípé èkúrú ti fẹ́ tẹ̀yìn ní fàǹfà látọ̀dọ̀ lọ́kọ̀ ajé rẹ̀.
Bí ti báwo?
Sórí ọmọ tí ẹjọ́ ní nǹkan pọ̀ ń jẹ lò ó tí mo pẹ́ gbọ́dọ̀ jọ ríra yín mọ́ o, eléyìí lọ lọ́kọ̀ ajé rẹ̀.
Lẹ́yìn tí mo ẹ̀wẹ̀ ń jọ́sìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ò bá nìkan pọ̀ mọ́. Kódà láti ìgbà yẹn mi ò rìn sádùúgbò yẹn rárá. Níbi tájọ́ máa nìkan papọ̀, kódà mi ò lè fojú mi kàn báyìí.
Sórí ọmọ tá à ń sọ yìí, Ifá yẹn ó ní ibi tá a bá bá gun gibẹ̀ lábàá sọ, ọmọ náà ló tún padà lọ rè wá kàn. Irú nǹkan tẹ́ ẹ jọ ní ìjẹ lò ó, ẹ tún padà lọ jọ ní.
Bàbá, ẹ má ṣe yẹn. Ẹ̀yin náà lẹ fún mi wọ́n ní ẹni pé ọmọ yẹn bó ṣe wà pé mi ò gbúdọ̀ bá ní nǹkan kan pọ̀ mọ́, pé kò sí nǹkan tó fẹ́ lè ṣẹlẹ̀, èmi àti ẹ gbúdọ̀ pàdé mọ́. Mi ò dẹ́jà. Ẹ má jẹ́ kí n lọ bá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ń wá fara rẹ balẹ̀. Èmi ni mo pẹ́ ẹ gbọ́dọ̀ jọ ríra mọ́, ẹ gbọ́dọ̀ jọ ní nǹkan pọ̀. Èmi sì mo pé ọwọ́ àkàn. Kínìdí rẹ̀ ni wípé sórí láti ọjọ́ tí wà tọmọ ẹ ti ní nǹkan papọ̀, gbogbo àsìkí ara di tiẹ̀, ó ti di tiẹ̀. Gbogbo ọkùnrin tí wàá ń bá ní nǹkan pọ̀ láti ìgbà náà, ó ti di tiẹ̀. Ẹni tó wá fàdé àlá tó láre o, ẹlòmíì tí àájò ọlá rẹ̀ gbóná ju ti tiẹ̀ lọ, ó ti bọ́mọ ẹ̀ ní nǹkan pọ̀. Bẹ́ẹ̀ ni Olúkóyè àti Atọ̀nàkóyè ni wọ́n sì lò fún. Olúkóyè ní ló kó àsìkí ti tiẹ̀, Atọ̀nàkóyè ní kó ti tiẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo ṣe ní tólúkóyè bá jẹ́ kó ti tiẹ̀, kátọ̀nàkóyè má kó tèmi, kó fi tèmi lẹ̀ fún mi kí n máa lo nǹkan mi lọ bí mo ṣe wà yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, ẹ ṣàánú mi. Ṣe rí bàbá, mo ti tọ́ láwọ̀. Bàbá, Mo ti tọ́ ọ láwo, mo rí pé ìyàtọ̀ wà láàrin ọlá àti ìyá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, wọ́n ti mọ̀ mí ń gbòòrò pé àbí bọ́là, as in, ah, mo bẹ̀bẹ̀, ẹ wo, ẹ má jẹ́ kí n tálíkà mọ́ o. Gbogbo nǹkan náà gbà pátápátá ni màá ṣe, mi lè tálákà mọ́ o. Ah!
Nǹkan kékeré náà lọ́nà àbáyọ, ọmọ ẹ̀ náà ló padà wá kàn.
Jẹ́ kí n jẹ́wọ́ fún yín.
Ọ̀dà.
Jẹ́ kí n jẹ́wọ́ fún yín. Iṣẹ́ ògbójọ́ yẹn náà mo sọ fún yín, mo ní mi ò ní girlfriend, pé mi ò ní nǹkan kan. Iṣẹ́ náà mo yẹn, olóṣò ni. Àwọn runs girl ni hook up ni mo fi pàdé ẹ̀. Jẹ́ láti gbẹ̀rẹ̀ lé mi save number ẹ̀, mi bá ní nǹkan kan, kódà èmi àti ẹ̀ ò ríra báyìí láti gbà yẹn mọ́. Mi lè trace ọmọ tá à ń sọ yìí.
Ó rí i pé níje lò ó tó pé bó ló ṣe rọmọ tó bá nìkan pọ̀ yìí, mo láwọn ìyá mi àtẹ̀sù ọ̀dàrà ó ṣe é, ṣé wọ́n ṣe àbí wọn ò ṣe?
Ẹ bá bá wọn sọ̀rọ̀ sí báyìí, kó bá mi tún ṣe again kí mi àtọmọ yẹn reconnect.
Wá fara rẹ balẹ̀ sórí bó ti wá padà rí lásìkò yìí, wàhálà àti ẹnu ìwà ló wà látijọ́ tí mo ti ṣe fá fún ọ, so dọ́dọ̀ mi o mọ́ wá bó ti wọ́n tẹ́lẹ̀, gbogbo àwọn ọ̀rùnmọ̀lẹ̀ tó yẹ kó fún lóúnjẹ, àwọn tó yẹ kó fàyà balẹ̀ fún, sọ wá wo lọ ọkùnrin yìí lọ rèé wá wọn kàn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ́tù sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Sórí bí a ti ń bọ̀, ó rí pé mọ̀lẹ̀ ìdí mọ̀lẹ̀ láti kì í gbáriwo ń tiẹ̀, má pariwo.
Ẹlẹ́gbẹ̀ẹ́ kan ní ìjọba mi bá wọn rún mọ́lẹ̀ sọ̀rọ̀ kọ́ máa mi wá ọmọ mi gbọ́dọ̀ tálíkà, mi gbọ́dọ̀ jìyà láyé mọ́, ẹ jọ̀ọ́ bàbá. I don suffer, I take God beg you bàbá, na I just dey chop some money.
Ara rẹ balẹ̀, ìwọ náà lọ́mọ bó ti rí tẹ́fíjọ náà kan papọ̀, kò ságbára tẹ́mi lè ṣe o, tó o bá ti rí a so o sì fẹ́ dúró ní.
Baba, I no wan collect, I take God beg you make.
Ní tí mo ní o ṣe ni kó lọ ṣe.
Ẹ káàsán. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi ò rò bí amórójú ìrí.
Yeah, or possible, or possible. Anyways, K lorúkọ mi. You know, they call me Big K. Only lady kan tí mo ń béèrè, she's fair. Kò ga púpọ̀, ó ní hips by, you know, that ó ní one kind of, one knee something.
Nífẹ̀ẹ́ mi.
Oh yes, that's the name, Nífẹ̀ẹ́mi. Nífẹ̀ẹ́mi. You know, èmi àti ẹ pàdé sometimes ago and by mo lose contact so mo ní, you know, tí mo tún láti get ẹ̀ ṣá, wọ́n ní pé she stays here, like you guys are friends, so ẹ jọ̀ọ́ bá pè jáde.
Ẹ ní lè rí Nífẹ̀ẹ́ mi báyìí torí Nífẹ̀ẹ́ gan ò sí nílé, ó ti jáde.
Oh God. Ẹ wo, mo ti dààmú gan o, because ó wà very important kí mi àti ìrora, you know, mi mọ̀, tell my mind, ẹ jọ̀ọ́ fún mi contact, let me just put a call through to her.
Ẹ wo, mi ò ní lè fún yín contact ẹ, ó yẹ kó yé yín náà. Gbogbo eré tí Nífẹ̀ẹ́ lè ṣe fún yín, èmi fúnra mi lè ṣe. Ṣé bí kí n ti tọ́jú yín?
You see, mo understand but see, mo fẹ́ rí Nífẹ̀ẹ́ fún nǹkan kan ni. See, má worry, má fún ẹ lówó. Ṣe get ẹ má fún ẹ lówó yẹ ọ ṣe big deal.
Tó bá ti jẹ́ tówó ni.
Yeah, owó eré tó ṣe máa fún ẹ wò ní problem. Just give me the contact, please.
Okay. Zero.
Bam tap.
Okay.
Yeah. Oh, thank you.
How far now? The money.
Ìrìn àjò tá mú mi jì sọ́fìn ayé kémi máa tẹ̀sẹ̀ bọ́. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ̀, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi tọ́ mi kémi rí àrìn yege. Ìgbésẹ̀ tí mo máa gbé o, tá mú mi ṣẹ̀ṣẹ̀ gbé. Tèmi àfàrà káṣá kémi máa tẹ̀sẹ̀ bọ̀. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ̀, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́.
Arábìnrin, wàá gbàdúrà tọkàntọkàn, tí gbogbo ara, tí gbogbo ara, kí Ọlọ́run Olódùmarè kó ṣẹ́gun ọ̀tá fún ẹ, kí ogun ọ̀tá yẹ kó wọlẹ̀ lọ. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, agbára jẹ́ Jésù, bàbá mi àti Ọlọ́run mi, ogun èṣù kó wọlẹ̀, ogun èṣù kó wọlẹ̀.
You this number just connect. Just carry this call, put this call now. Call kí n bá ẹ sọ̀rọ̀ now. Fẹ́mi, I take God beg you.
Kógun ọ̀tá kó wọlẹ̀.
Jésù Olúwa wa. Àmín. Arábìnrin, wàá tún gbàdúrà tọkàntara pé kí gbogbo ogun ọ̀tá ayé ẹ kó wọlẹ̀ lọ, kọ́lọ́hún ó já ogun ìdè ọ̀tá nú ayé ẹ. Ó yá, gbàdúrà.
Pick this call. Ọpẹ́ o. Ọpẹ́ o.
Orúkọ Jésù, orúkọ Jésù, agbára jẹ́ Jésù, Ọlọ́run ayérayé, Olódùmarè, ṣàánú fún wa, síjú àánú wò wá, Olúwa dìde ìrànlọ́wọ́, a ó máa mú a ó dúpẹ́, a ó yìn ọ́. Jésù Olúwa wa. Àmín. Ìyá àdúrà, kí lẹ ń ṣe yìí? Gbé kí ni wá jáde? Ah ah, kí ló ń ṣe ẹ́? O fẹ́ bà àdúrà jẹ́ ni.
Pick, pick, pick up. Hello?
Hello.
Hello? Hello?
Ẹ kú iṣẹ́.
Nífẹ̀mí, báwo ni?
Arábìnrin tí ẹ fẹ́ bá sọ̀rọ̀ yìí kò lè ráyè dáhùn rárá.
Ta ló ń sọ̀rọ̀?
Orúkọ mi ni Wòlíì Olúṣẹ̀yẹ.
See, listen, listen. I don't know you and mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́, please. Gbé fóònù fẹ́ tó ní fóònù.
Ẹ arábìnrin tí ẹ fẹ́ bá sọ̀rọ̀ yìí kò lè ráyè rárá, ó wà lábẹ́ ààbò. Ẹ gbọ́.
Mi gbọ́, abẹ́ ààbò kí ni? Máa gbé fóònù fẹ́ tó fóònù jọ, wetin be. Hello?
Gbàdúrà.
Ah, no dey cut this call now, no dey. Ah! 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 Yeah! Yeah!
Jésù Olúwa wa.
Babe, babe, kí ló dé tó fi sílẹ̀ lẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ibi tó rán mi ni mo lọ. Babe, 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 kí ló ṣẹlẹ̀? Mo dáràn, mo dáràn, kí ló ṣẹlẹ̀? Babe, babe, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Babe, babe, kí ló dé? Ah, ẹ gbà mí, ta ló wà nílé? Ké, ké, ta ló wà nílé? Ah, babe, babe, ẹ gbà mí, ta ló wà nílé bíbá, ẹ gbà mí.
One,
Ìrìn àjò tá mú mi ṣe rìn, kémi má bá wọn rí.
three, Go!
Ìrìn àjò tá mú mi jì sọ́fìn ayé, kémi má tẹsẹ̀ bọ́.
Come back immediately.
Ìrìn àjò ayé mi dọwọ́ rẹ.
No, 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 no. You go back, go back.
Elédùà
You can start coming. You can start coming immediately.
Dákun ṣọ́ mi, tọ́ mi, kémi rí àríyege.
Sita is the winner! You just won yourself 100,000 naira!
Kéètì kú, Kéètì kú ń sìn, Kéètì kú. Ohun kan tí mo ní kí sáré wá sọ fún inú nìyẹn, Kéètì kú o.
Ah! Ah!
Kí ló dé náà? Kí ló dé? Kí tí kò ṣe wàá máa dúró bí ni?
Ṣé o mọ̀ pé ikú tó ń kojú pẹ̀ òwe ló pa fún mi?
Ah! Ṣé wàá ní ká máa gbó? Farabalẹ̀, farabalẹ̀, ṣe ṣá safe, ṣá safe.
Na me carry you come here, they go pay your money. These guys get money.
I no dey calm down.
No be today I dey carry you come out na. These guys go pay your money. Calm down. Calm down. Mo go first. One of their friends don die.
No be na me say
You think say we dey safe like this?
Na me say make somebody die.
Yeah! Yeah!
Lọ́fẹ̀ẹ́ ṣe sọ̀rọ̀ náà, ó ní kí n máa lọ, ṣe lè kí ló lè ṣe.
Tó bá ṣe tán, á pè mí padà, àmọ́ síbẹ̀ kò pè mí padà. Má wò pé kí lọ wò ó lé. Ìgbà tí máa débẹ̀ ni mo bá tí wọ́n di ọ̀rẹ́ mi bí ẹran orísun. Ọkọ ẹ̀ gan-an Kújíbọ́lá ṣe ni wọ́n yí lọ nílẹ̀, ọwọ́ àtẹsẹ̀ gbogbo ẹ̀ ti rọ̀.
Kí ló ṣe Kújíbọ́lá? Tú mi, tú mi.
Ṣé ọkọ tiẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni dádì o, ọpẹ́lọpẹ́ Bímpé, òun ló sáré tú okùn tí Jíbọ́lá fi so mí mọ́lẹ̀ fún odidi ijọ́ 2. Òun ló jẹ́ kí n rí fóònù fi pè yín.
Kí ló ṣe Jíbọ́lá? Kí ló ṣẹlẹ̀? Yé ìwọ gbogbo. Ọkùn Jíbọ́lá, ọkùn Jíbọ́lá. Kí ló ṣẹlẹ̀? Ṣé kí n máa gbọ́n lọ sọ́sọ́ náà? Jíbọ́lá, please.
Kódà ó ní kóun máa gbé mi lọ sílé ìwòsàn, èmi mo lọ́rọ̀ mi ò gbàbẹ̀, kó máa gbé mi bọ̀ nílé Olúwa.
Ọ̀rọ̀ Ọlọ́run ní ohun gbogbo ló yé Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ohun tó ṣẹlẹ̀ yìí ó ń fẹ́ àdúrà gidi gan. Àti pàápàá ọkọ yín ó ní ìdí àdúrà gan-an, á ń láti gbàdúrà fún gan-an. So gbogbo ìdè tó dé yìí yóò já kúrò.
Àmín Jésù.
Ẹ̀yin náà ẹ jẹ́ ká gbàdúrà.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ayérayé Ọlọ́run Olódùmarè.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí.
Ọlọ́run ìgbàlà wa, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run ẹ gba ẹ̀yìn wa o.
Àmín Jésù.
Ọlọ́run àánú ẹ ṣàánú fún wa o.
Àmín Jésù.
Gbogbo ìdè tó dè yín mọ́lẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run àánú kó bá wa tú kúrò.
Àmín.
Olúwa ṣàánú fún wa.
Àmín.
A ó máa dúpẹ́.
Àmín.
A ó sì máa yìn yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Dákun ṣọ́ mi tọ́ mi, kémi rí àríyege. Ìgbésẹ̀ tí mo máa gbé o, tá mú mi ṣẹ̀ṣẹ̀ gbé. Tèmi àfàrà káṣá, kémi máa tẹ̀sẹ̀ bọ̀. Ìrìn àjò ayé mi dọwọ́ rẹ, Ẹlẹ́dùwà o.
Ẹ jókòó.
Dákun ṣọ́ mi tọ́ mi, kémi rí àríyege.
Ẹ sẹ́rí pé kò sóhun tí Ọlọ́run ò lè ṣe. Pẹ̀lú àdúrà àti àwẹ̀, gbogbo ìkólọ yín lọ́lọ́run máa dá padà.
Àmín.
Ẹ wo ẹni tó ṣiṣẹ́ ibi yìí náà, dájúdájú ó náà ó ti máa kéré ẹ̀ níbi tó wà. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, Ọlọ́run yóò gbọ́ àdúrà wa.
Àmín.
Lóyè, ẹ ṣáà bá mi bẹ̀ ìyàwó mi, kó dáríjì mí.
Dádì, ẹ ṣé sà, Ọlọ́run á sọ agbára dọ̀tun.
Àmín, àmín.
Àmọ́ mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ṣé pẹ̀lú gbogbo àdúrà àti àwẹ̀ tàgbà, ṣé kò nídìí kí Jíbọ́lá àti àbúrò mi kan bára wọn láṣepọ̀ mọ́?
Rárá, rárá, rárá. Ẹ ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀? Bí irú nǹkan báyìí ò bá ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, ẹ̀yin méjèèjì ẹ̀ ní pàdé mọ́. So bó ṣe wu Ọlọ́run ní sọlá ẹ̀, ogun ìṣúná ayé yín ó ti wọlé lọ.
Àmín, àmín. Ẹ ṣé alàgbà. Ẹ wò, èmi tíntín létí àwo gbẹ̀gìrì. Bójú bá kúrò níbẹ̀, ọkàn ò ní kúrò níbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wò, lèmi ṣe rò wípé bóyá kí n rìn jìnnà sí àǹtí mi àti ọkọ wọn. Ẹ ṣáà mọ̀, èmi ni mo fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. So kán lè máa gbé ní ìrẹ́pọ̀, bóyá kí n rìn jìnnà sí wọn. Nǹkan tí mo rò nìyẹn o.
Ah, nífẹ̀ẹ́ mi.
Daddy.
Ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tó wù kí ẹ fẹ́ gbé láyé, ẹ jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ tó Ọlọ́run létí. Ọlọ́run yóò sì lànà àbáyọ fún wa.
Àmín.
Ibi ò ní wọnú ayé yín mọ́. Jésù Olúwa wa.
Àmín, àmín. Àǹtí mi, ẹ má bínú.
Daddy, ká ní mo mọ̀ wípé nífẹ̀ẹ́ mi, àbúrò ìyàwó mi ni, ìbá má bá láṣepọ̀. Ẹ ṣáà bá mi bẹ̀ ìyàwó mi, kó dáríjì mí.
Ẹ ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ẹnikẹ́ni tá a ti pàṣẹ ẹ̀ kọsẹ̀. So kò ní séwu fún yín.
Dádì, èmi má ti gbà, mo ti dáríjì àwọn méjèèjì. Àmọ́ mi rò pé mo lè continue pẹ̀lú ìyàwó yẹn.
Pé ẹ ní fẹ́ra yín mọ́.
Ìpinnu mi ni, ẹ jọ̀ọ́.
Ẹ ní fẹ́ra yín mọ́.
Ẹ má jẹ́ kí n yí padà.
Ah! Ó mà ṣe o.
Hey, Ṣọ́ mi, tọ́ mi o, bàbá mi. Ìrìn àjò tá mú mi ṣìrìn, kémi má bá wọn rìn. Ìrìn àjò tá mú mi jì sọ́fìn ayé, kémi má tẹ̀sẹ̀ bọ́. Ìrìn àjò ayé mi dọ̀wọ́ rẹ, Ẹlẹ́dùà o. Dákun ṣọ́ mi, tọ́ mi, kémi rí àrìn yege. Ìgbésẹ̀ tí mo máa gbé o, tá mú mi ṣẹ̀ṣẹ̀ gbé. Tèmi àfara káṣá, kémi máa tẹ̀sẹ̀ bọ̀. Ìrìn àjò ayé